Jésù ló lágbára àtògo bàbá o. Jésù ló lágbára ọba títí láì. Ọba títí o, Jésù ló lágbára àtògo. Ọ̀yá óyá ẹ máa kọrin. Jésù ló lágbára ọba títí láì. Ọba ńlá ni Jésù ló lágbára àtògo lórí ohun gbogbo. Jésù ló lágbára ọba títí láì. Óyá óyá óyá, ọba bí rẹ̀ kò má sí o. Ọba bí rẹ̀ kò má sí. Ní gbogbo àgbáyé kò sọ́ba tó dàbí rẹ̀. Ọba bí rẹ̀ kò má sí, kò sí o. Ọba bí rẹ̀ kò má sí. Ọba bí rẹ̀ kò má sí o. Ní gbogbo àgbáyé kò sọ́ba tó dàbí rẹ̀. Ọba bí rẹ̀ kò má. Óyá, ọba áńgẹ́lì àti ènìyàn, ẹ kú iṣẹ́. Ọba áńgẹ́lì àti ènìyàn, kú iṣẹ́ rẹ̀ ò bàbá. Bàbá, ọba áńgẹ́lì àti ènìyàn, ẹ kú iṣẹ́. Ọba áńgẹ́lì àti ènìyàn, kú iṣẹ́ rẹ̀ o. A dá gbogbo ọpẹ́, ìyìn, ògo àti ọlá àti ẹ̀ṣẹ̀ padà sí yín Olúwa. Ọlọ́run, ẹnu wa ò lè ròyìn yín tán. Ẹ ju bá a ti ń pè yín lọ, ẹ ju Ọlọ́run lọ. A dá gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ògo, òsánà, gbogbo ẹṣẹ́ a dá padà sọ́dọ̀ yín. Ẹ jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà títí ayé la ó máa yìn yín lórúkọ Jésù Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ òní o. Ayọ̀ ní fún yín, ìbùkún ní fún yín, ire ní fún yín lórúkọ Jésù. Aláàbí tẹ́ ẹ láyẹn lórúkọ Jésù kò ní í ṣẹ. Lórúkọ Jésù kó fò lọ dànùdànù. Gbogbo ìran ibi lórúkọ Jésù kó parẹ́. Àní iṣẹ́ tọ́ta tí ló ń ṣe lórí yín yẹn, asọdasán, asọdòfo lórúkọ Jésù, agbẹ́sẹ̀lé. Ògo ni fún Ọlọ́run. Ayé yín kó gba ìtúsílẹ̀ pátápátá lórúkọ Jésù Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa ní ọjọ́ tòní láàrin nínú ìwé Númérì orí 32, 32, ẹsẹ̀ 23, 23. Ẹ gbọ́, ó ní ṣùgbọ́n bí ẹ̀yin kì yóò bá ṣe bẹ́ẹ̀, kíyèsí, ẹ̀yin dẹ́ṣẹ̀ sí Olúwa, kí ó sì dá yín lójú pé ẹ̀ṣẹ̀ yín yóò fi yín hàn. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń bá wa sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí, ó ní ẹ̀ṣẹ̀ sí Olúwa àti ewu rẹ̀. Ẹ̀ṣẹ̀ sí Olúwa àti ewu rẹ̀. Mósè ló bá àwọn ènìyàn sọ̀rọ̀. Ó sọ pẹ̀lú ìdánilójú àwọn ènìyàn Ọlọ́run. Ó ní ṣùgbọ́n bí ẹ̀yin kì yóò bá ṣe bẹ́ẹ̀, kíyèsí, ẹ̀yin dẹ́ṣẹ̀ sí Olúwa, kí ó sì dá yín lójú pé ẹ̀ṣẹ̀ yín yóò fi yín hàn. Mósè ló sọ fún wọn. Ó jẹ́ ọ̀rọ̀ òtítọ́, ọ̀rọ̀ ìdálẹ́, ọ̀rọ̀ òtítọ́, ọ̀rọ̀ gidigidi gidigidi gidigidi. Lẹ́yìn tó ti bá wọn sọ̀rọ̀ ló sọ fún wọn bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wo abala kókó ọ̀rọ̀ yìí ní abala mẹ́ta kí n t'Olúwa ń bá wa sọ láti inú ọ̀rọ̀ yìí kó lè yé wa, ó ti dára fún wa. Abala àkọ́kọ́ ní ìpele ẹ̀ṣẹ̀ tó wà. Abala ìkejì ní iṣẹ́ búburú tí ẹ̀ṣẹ̀ máa ń ṣe. Abala ìkẹta ní ìpè láti sá fún ẹ̀ṣẹ̀. Ẹ gbọ́, ìpele ẹ̀ṣẹ̀ tó wà ní mo kọ́ mú. Ẹ mọ̀, a lè sọ pé ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ṣùgbọ́n ìyẹn kọ́ là ń lọ lénìí. Ìpele tí à ń sọ ní ibi tí ẹ̀ṣẹ̀ tẹ́ṣẹ̀, ibi àwọn ibi tá à ń ṣẹ̀ sí gangan. Ẹ̀ṣẹ̀ ní kúkúrú, ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run dàrẹ́ẹ̀tì ń bẹ. Ẹ rí ń bíbà yìí, ó ní kí ẹ̀yin kí ó má ṣe dẹ́ṣẹ̀ sí Olúwa. Ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run ń bẹ. Ẹ̀ṣẹ̀ sí ènìyàn wà, ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́ wà. Ó jẹ́ ìpele mẹ́ta. Ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́ ìní kí ẹ̀mí mímọ́ ọmọ tinú èèyàn ṣe nǹkan. Ẹ̀mí mímọ́ ló ń ṣiṣẹ́ láti ara ẹnìkan o. Ṣùgbọ́n àwa wá sọ pé ẹ̀mí àìmọ́ ni. Ẹ̀ṣẹ̀ sẹ́mí mímọ́ ni. Kì í ṣẹni tó ń sọ̀rọ̀ yẹn, kì í ṣẹni tọ́lọ́run ń lò yẹn ló dẹ́ṣẹ̀ sí, bí ò sí ẹ̀mí mímọ́. Ẹ̀ṣẹ̀ sẹ́mí mímọ́ ni. Jésù Olúwa fìdí ẹ̀ múlẹ̀ pé kò sí ìdáríjì. Ìdí tí ó sì fi ní ìdáríjì ni wípé ẹ̀mí mímọ́ yẹn la fi ṣèdìdí ayé wa. Ẹ̀ṣẹ̀ kejì ni ẹ̀ṣẹ̀ sí ènìyàn. Ẹ̀ṣẹ̀ sí ènìyàn ó ní àwọn ẹ̀mọ̀, ẹ̀bí àgbèrè, panṣágà, irọ́ pípa, olè jíjà, ìmùtípara, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn yẹn, ẹ̀ṣẹ̀ sí ènìyàn ni. Ẹ mọ̀, Ọlọ́run ò níyàwó tí a gbà, kò sí wọn tá a gbà, kò sí ẹ̀ṣẹ̀ sí ènìyàn ni. Ṣùgbọ́n tọ́lọ́run wa máa ṣe ìdájọ́ láàárín wa. Ẹ̀ṣẹ̀ kẹta, ó ní ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run. A bá sọ pé ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run, àìgbàgbọ́, àìgbàgbọ́ olórí ẹ̀ṣẹ̀ ni ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run. Wọ́n ní o fàyè ẹ̀ fún Jésù, wọ́n ní ẹ gbàgbọ́, wọ́n ti ń wàásù fún yín, ẹ̀yin sá sọ wípé rárá, ẹ̀sìn bàbá yín ni. Àìgbàgbọ́ ni o. Ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀ka Bíbélì síwèé lásán, àìgbàgbọ́ ni ó máa ṣe okùnfà onírúurú ogun. Nítorí náà ìpele mẹ́ta ni ẹ̀ṣẹ̀ wà: ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́, ẹ̀ṣẹ̀ sí ènìyàn àti ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run. Ó ti dára fún yín o. Abala ìkejì, ó ní iṣẹ́ búburú tí ẹ̀ṣẹ̀ máa ń ṣe. Ẹ gbọ́ ohun tó sọ, ó ní kí ó dá yín lójú pé ẹ̀ṣẹ̀ yín yóò fi hàn. Ṣé ẹ rí ẹ̀ṣẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, àti sí Olúwa ni, àti sí èèyàn, àti sí ẹ̀mí mímọ́, ó máa fi èèyàn hàn ni. Kò sí béèyàn ṣe jáfáfá tó, kò sí béèyàn ṣe múra tó, téèyàn bá ti ń dẹ́ṣẹ̀, ẹ́ńjìnì inú èèyàn ó máa gbọ̀n, ọkàn yẹn ó máa mì, ìpéǹpéjú yẹn yóò máa ṣẹ́ pìpìpìpìpì. Ẹ̀ṣẹ̀ ń fi hàn yàn. Kò ní jẹ́ kéèyàn lè ní ìgboyà láti dúró níwájú Ọlọ́run, láti béèrè ẹ̀tọ́ rẹ̀, láti bẹ́lẹ́dàá rẹ̀ sọ̀rọ̀, kò ní lè dúró. Á wá dàbí ọmọ tó ṣẹ̀ tí bàbá ẹ̀ dé, tó wá tẹ́rù ń bà, tó wá ń pẹ́ gànà, tó ń pẹ́ gànà káàkiri nítorí pé wọ́n ò nà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ẹ̀ṣẹ̀ náà wọ́n ń ṣe. Ẹ̀ṣẹ̀ jẹ́yàn ò lè dúró níwájú Ọlọ́run débi pé yóò béèrè ẹ̀tọ́ rẹ̀. Ẹ̀ṣẹ̀ kì í jẹ́yàn ò lè dúró níwájú èṣù àtogun rẹ̀ náà, torí pé yóò máa fi ẹ̀rí ọkàn da èèyàn láàmú. Ẹni ẹ̀rí ọkàn bá sì ń dà láàmú, àìsàn ò jìnnà sí. Mo ń bá wa sọ̀rọ̀, mo ń bá wa sọ̀rọ̀. Àwọn iṣẹ́ búburú tí ẹ̀ṣẹ̀ máa ń ṣe nínú ayé èèyàn, iṣẹ́ burúkú ni. Ó ní ẹ̀ṣẹ̀ yín yóò fi hàn, ẹ̀ṣẹ̀ yín yóò fi hàn. Ẹ̀ṣẹ̀ tó èèyàn bá ti kí ọwọ́ bọ̀, kì í jẹ́ èèyàn ò ní ìgboyà, kì í jẹ́ nítorí ẹ̀rí ọkàn èèyàn ó bàjẹ́. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún wa, tẹ́rí ọkàn bá sì ti bàjẹ́, tí ò sí ìgboyà, ẹ̀rù òde. Nípa bẹ́ẹ̀ kò sógun tí ò lè jarú ẹni bẹ́ẹ̀. Lórúkọ Jésù, gbogbo ogun tó ń jà yín nípasẹ̀ ẹ̀ṣẹ̀ lónìí náà lọ́lọ́run yóò wá nǹkan ṣe sí lórúkọ Jésù Kristi. Mo bọ́ sí ìpele kẹta, èyí ni ìpè láti sá fún ẹ̀ṣẹ̀. Nítorí iṣẹ́ búburú tí ẹ̀ṣẹ̀ ń ṣe yìí, ó máa ń fi hàn hàn. Kèjé èèyàn ò lè dúró wájú Ọlọ́run, bẹ́ẹ̀ ni kèjé èèyàn lẹ́nu ọ̀rọ̀ wájú èèyàn gan. Ó máa ń fi èèyàn hàn, ó máa ń fi èèyàn hàn bó ti wù kéèyàn jáfáfá. Nítorí náà Ọlọ́run ìpè ni, ìpè ni. Ṣùgbọ́n bí ẹ̀yin kì yóò bá ṣe bẹ́ẹ̀, nígbà Ọlọ́run bá sọ̀rọ̀ táwọn ò gbọ́, àìgbàgbọ́ nìyẹn. Nígbà tó bá tọ́lọ́run bá sọ wípé nǹkan báyìí táwọn ò gbà, àìgbàgbọ́ ni, ó sì jẹ́ ẹ̀ṣẹ̀ ńlá. Ó wá sọ wípé kí ó dá yín lójú wípé ẹ̀ṣẹ̀ yín yóò fi yín hàn. Nítorí náà nígbà tó sọ pé ṣùgbọ́n bí ẹ̀yin kì yóò bá ṣe bẹ́ẹ̀, kíyèsí ẹ̀yin dẹ́ṣẹ̀ sí Olúwa. Gbólóhùn yìí tá a bá wò ó dàbí ẹni pé Ọlọ́run ń pe àkíyèsí wa wípé ká kíyèsára fẹ́ṣẹ̀, ká sá fún un, nítorí wípé ohun búburú ni o, ohun búburú ni o, ó ti dára fún yín. Ẹ jẹ́ ká gbàdúrà pé gbogbo ẹ̀mí tí kíyèsára, ẹ̀mí tí sá fún ẹ̀ṣẹ̀ lórúkọ Jésù, ó yá kó wọnú ayé yín lọ. Ó yẹ ẹ máa gbà o lórúkọ Jésù. Ẹ̀mí tí kò ẹ̀ṣẹ̀, ẹ̀mí tí kọ̀ sílẹ̀ kó wọnú ayé yín, kó wọnú ayé yín lórúkọ Jésù, kó wọnú ayé yín lọ, kó wọnú ayé yín lọ. Ẹ̀mí tí kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀ kó wọnú ayé yín lọ. Ẹ̀mí tí kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀ pẹ̀lú gbogbo adùn rẹ̀ kó wọnú ayé yín lọ. Ẹ̀mí tí kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀ pẹ̀lú gbogbo adùn rẹ̀, àní kó wọnú ayé yín. Oore ọ̀fẹ́ àti agbára má dẹ́ṣẹ̀ mọ́, ó yẹ gbà á. Oore ọ̀fẹ́ àti agbára ìmúdúródópin kó wọnú ayé yín lórúkọ Jésù. Ayé yín ò tún wà bákan náà. Bí ẹ ti gbọ́rọ̀ náà lónìí, gbogbo àwọn ogun tó ti wọlé nípa ẹ̀ṣẹ̀, ó yá ká dá ogun náà dúró, kógun náà gbiná jáde, kó gbiná jáde kúrò ní ayé yín, kúrò ní ìdílé yín, kúrò ní gbogbo ọ̀nà yín. Bẹ́ẹ̀ ti gbọ́rọ̀ náà, ayé yín kó gba ìtúsílẹ̀. Gbogbo ogun tó dìde sí yín, kógun náà ṣẹ́ lórúkọ Jésù. Gbogbo ìdè tó dè yín kó tú kúrò, ayé yín gba ìtúsílẹ̀. Mo wí lórúkọ Bàbá tí Ọmọ àtẹ̀mọ́, bẹ́ẹ̀ tí ń gbọ́ tẹ́tọ̀ máa gbọ́ lọ́wọ́ Ọlọ́run fún ìtúsílẹ̀ ó ka ayé yín. Bẹ́ẹ̀ lórí, ògo ni f'Olúwa lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.